Nǹkan kìíní tí a kọ́kọ́ rí tó jẹyọ nínú Bíbélì tó jẹ́ iṣẹ́ Sàtánì ni pé ó máa ń ṣe àtakò ọ̀rọ̀ Ọlọ́run. Ó máa ń ṣàtakò ọ̀rọ̀ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní pàtàkì láti lè jẹ́ alábàápín nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ́nà ọ̀rọ̀ yín lónìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ lọ́kàn wa. Ẹ jẹ́ kí ìtara wa fún yín àti fún iṣẹ́ yín kí ó gbòòrò sí i ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀ fún bí ọjọ́ mélòó kan tá a pè ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. A mú un jáde láti inú ìwé Mátíù orí 1 ẹsẹ̀ 21 tó sọ fún wa wípé Jésù Kristi, ìdí ẹ̀ tí Jésù fi wá òní wípé yóò gba àwọn ènìyàn rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ṣé mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ wípé tí a bá rí tí wọ́n bá lo ẹ̀ṣẹ̀ nínú Bíbélì, kò ń ṣe ìṣesí nìkan. Tá a bá sọ pé ẹ̀ṣẹ̀, a lè lo ẹ̀ṣẹ̀ fún ìṣesí, ìyẹn ni pé ìhùwàsí. Ìṣesí òun náà là ń pè ní ìhùwàsí. Tàbí ká lo ẹ̀ṣẹ̀ fún ipò tí ènìyàn wà nínú ìdájọ́. Nínú ìdájọ́ a máa ń lo ẹ̀ṣẹ̀ náà fún, torí pé tí wọ́n bá pè ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ nísìnyí, a máa ń lo ẹlẹ́ṣẹ̀ láti tọ́ka sí ntani o, láti tọ́ka sí aláìgbàgbọ́. Aláìgbàgbọ́, a máa ń pe aláìgbàgbọ́ ní ẹlẹ́ṣẹ̀. Kò ń ṣe nítorí pé bóyá ẹ̀ṣẹ̀ wọn pọ̀ gidi gan-an la fi ń pè wọ́n bẹ́ẹ̀, ṣùgbọ́n ipò tí wọ́n wà nínú ìdájọ́ Ọlọ́run ò ní wípé wọ́n wà ní ipò ẹlẹ́ṣẹ̀. Ìyẹn ni wípé ìdájọ́ Ọlọ́run ó wà ní orí wọn, ìdálẹ́bi, wọ́n wà lábẹ́ ìdálẹ́bi. Mo ti ṣàlàyé ìyẹn lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀kọ́ tí a ṣe kọjá. Nǹkan lónìí, nǹkan tí mo fẹ́ pàkíyèsí wá sí ní ṣókí, ó wà nínú ìwé Jòhánù orí 8. Nǹkan tí Jésù Kristi sọ sí àwọn tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé àwọn ni ọ̀gá àwọn ẹlẹ́sìn nígbà yẹn. Ó ṣe pàtàkì láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ nítorí wípé nǹkan tí Jésù Kristi sọ yẹn ó yanilẹ́nu díẹ̀. Ẹ já wo ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 44, láti ìyẹn ní ẹsẹ̀ 44. Ẹsẹ̀ 44, ó ní, màá ka ẹsẹ̀ 44 àti 45. Ó ní pé tí èṣù bàbá yín ni ẹ̀yin ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ bàbá yín ni ẹ sì ń fẹ́ ṣe. Apànìyàn ní òun láti àtètèkọ́ṣe, kò sì dúró nínú òtítọ́, nítorí tí kò sí òtítọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá ń ṣèké, nínú ohun tirẹ̀ ni ó ń sọ, nítorí èké ni àti bàbá èké. Ṣùgbọ́n èmi ń sọ òtítọ́ fún yín, ẹ̀yin kò sì gbà mí gbọ́. Nítorí náà, nígbà tí Jésù Kristi tó ń sọ ń bí báyìí, àwọn wo ló ń sọ fún? Àwọn tó ń sọ fún yìí, àwọn bíi Farisí, bí àwọn olùkọ́ òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń sáwọn èèyàn lásán. Àwọn tó yẹ pé wọ́n máa ń wò, tí wọ́n máa ń kan sáárá sí nígbà yẹn tí wọ́n bá ń kọjá lọ láwùjọ wípé àwọn eléyìí ni wọ́n mọ Ọlọ́run o, àwọn eléyìí ni wọ́n súnmọ́ Ọlọ́run o. Nítorí náà nínú ẹ̀sìn àwọn Júù, ó ní ojú tí wọ́n fi máa ń wo àwọn tá à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn náà Jésù Kristi wá sọ wípé, ó náà ló wá sọ fún, ó nà ká sí, ó sọ pé tí èṣù bàbá yín lẹ́yìn ṣe. Kí nìdí ẹ̀? Ṣé nítorí pé bóyá èṣù ló bí wọn ni? Rárá, kò ń ṣèṣù bí lórúkọ wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ò ní wípé àwọn nǹkan tí Sàtánì máa ń gbàyàn níyànjú láti ṣe, àwọn nǹkan yẹn ni wọ́n ń tẹ̀lé. Ìyẹn ni wípé àwọn nǹkan tó jẹ́ ti Sàtánì. Kí ni nǹkan àkọ́kọ́ tí a kọ́kọ́ rí nínú Bíbélì tó jẹ́ ti Sàtánì? Ṣé ẹ̀kẹ́ máa ń sọ fún wa wípé tá a bá fẹ́ ṣe ìtọpinpin nǹkan kan pàtó nínú Bíbélì, àwọn ìlànà wà tí a lè tẹ̀lé. Ọ̀kan nínú àwọn ìlànà yẹn ó ní ìlànà àkọ́mẹ́nubà tí àwọn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní law of first mention. Ìyẹn ni wípé ibi tí Bíbélì ti kọ́kọ́ sọ nípa nǹkan, tá a bá lọ síbẹ̀, Yóò fún wa ní òye nípa ojú tí Bíbélì fi ń wo nǹkan yẹn. Nítorí náà, kí ni mo bá débẹ̀ yẹn? Ò ní wípé tá a bá fẹ́ sọ pé iṣẹ́ wo gangan ni iṣẹ́ Sàtánì, kí ni kí iṣẹ́ Sàtánì máa ń ṣe? A ó kọ́ wò pé ibo ni a ti kọ́kọ́ rí Sàtánì tó jẹyọ nínú Bíbélì. Ẹ mọ̀ pé ẹni tá a pè ní ejò náà nínú Bíbélì, òun náà ni Sàtánì. Nítorí pé nínú, ẹ jẹ́ n sáré ṣàlàyé lé kí n tó tẹ̀síwájú. Nínú ìtàn ọgbà Édẹ́nì, nínú ìtàn yẹn, kò ń ṣe gbogbo ẹni tá a dárúkọ nínú ìtàn yẹn, gbogbo nǹkan tá a dárúkọ ló jẹ́ pé bẹ́ẹ̀ lórí. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn nǹkan yẹn a fi pa òwe, a fi bígbà tí wọ́n bá fi ṣe àfiwé, bígbà tí wọ́n bá fi sí nǹkan ṣe àfiwé ni. Ṣùgbọ́n ìmíì wà tó jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí. Fún àpẹẹrẹ ní ìsìn, èèyàn wà tó ń pè ní Ádámù, èèyàn wà tó ń pè ní Éfà, ṣùgbọ́n igi ìmọ̀ rere àti búburú a fi ṣàpẹẹrẹ ẹ̀ṣẹ̀ ni. Nítorí náà ẹ̀ṣẹ̀ lẹ́ni yẹn ṣẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ejò. Ejò náà a fi ṣàpẹẹrẹ Sàtánì ní agbó alamọ̀ pé ejò kì í sọ̀rọ̀, wípé ejò máa ń fà ńlẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a fi ṣàpẹẹrẹ ni, ó sì ní ìdí tí ó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé mi ò fẹ́ lọ ní ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn, mo ti ṣe ẹ̀kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mo ti ṣe lórí nǹkan tí mò ń ṣàlàyé. Tá bá lọ wo ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ṣíṣe ìtumọ̀ Bíbélì, tá bá lọ sórí wẹ́bsáìtì wa, a ó rí ẹ̀kọ́ tó gùn díẹ̀ ni mo ṣàlàyé gbogbo àwọn nǹkan yìí bẹ́ẹ̀, wípé àwọn bá ṣe lè mọ àwọn nǹkan tó jẹ́ wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní figures, àwọn nǹkan tó jẹ́ pé figures ẹ pé wọ́n kàn fi wọ́n ṣàpẹẹrẹ ni, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ń ṣe ìyẹn gan nǹkan yẹn gangan ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ti ejò rí. Nítorí náà ejò yẹn a fi ṣàpẹẹrẹ Sàtánì ni. A lè wá bọ́ a léèrè pé kí ni iṣẹ́ Sàtánì láti bẹ̀rẹ̀, kí ni nǹkan tó mọ̀ sí láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á lọ wo ìwé, ẹ jẹ́ á padà sí ìwé Genesis orí 3 yẹn. A ó rí nǹkan Sàtánì máa ń ṣe láti bẹ̀rẹ̀. A ó sì mọ̀ wípé nǹkan tó ń ṣe láti bẹ̀rẹ̀ náà kò tí ì yí padà, bó ṣe ń ṣe náà láti bẹ̀rẹ̀ náà ló ṣe ń ṣe títí di ìsinsìnyí. Ẹ jẹ́ á wo ìwé Genesis orí 3 yẹn. Ó ní pé ìyẹn ní ẹsẹ̀ 1, ó ní pé ejò sáà ṣe alárekereke ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà. Ẹ rí i pé ó níbi tó ń lọ, ṣùgbọ́n kò gbabẹ̀ wá. Ó kàn àkọ́kọ́ béèrè ní pé ǹjẹ́ Ọlọ́run ti sọ fún mi pé kẹ́ má jẹ nínú èso igi yẹn? Ó níbi tó ń sàrùn, ó ní nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n kò gbabẹ̀ wá ní ṣòṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà tó sì máa ń ṣe ní ìsìn. A ó rí i pé nǹkan tó bá jẹ́ kó fẹ́ ṣe nínú ayé èèyàn, tó yẹ kó bá fẹ́ tàn yàn jẹ, kò ní gbabẹ̀ wá ṣòṣe. Kò ní sọ pé èmi lélẹ́yìí o, Sàtánì lélẹ́yìí o, bá bá rárá, kò ní sọ bẹ́ẹ̀. Ó máa lọ ọgbọ́n ẹ̀wẹ́ ni. A ó sì rí i pé ọgbọ́n ẹ̀wẹ́ yẹn náà ló lò fún Éfà mi báyìí tó ń béèrè pé Éfà wá, sọ́lọ́run sọ pé kẹ́ má jẹ nínú èso igi ọgbà yìí. Ẹ já wo nǹkan tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 2. Ó ní pé obìnrin náà sì wí fún ejò náà pé àwa máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run wípé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fi ọwọ́ kàn án, àní kí ẹ̀yin kí ó má bàa kú. Ẹ já wo ẹsẹ̀ 4 báyìí, ká wo nǹkan tí ejò yẹn sọ. Ó ní pé ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan. Ìyẹn ni wípé nǹkan tí ejò yẹn sọ, kí ló ṣe yẹn o? Ó tako nǹkan tí Ọlọ́run sọ fún wọn. Kí ni nǹkan tí Ọlọ́run sọ fún wọn? Ẹ já lọ sí orí 2. Ẹ já padà sí orí 2, a ó rí nǹkan tí Ọlọ́run sọ fún wọn. Orí 2, tá bá wo ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17, ó ní pé ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú. A ó rí i pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Nǹkan tó sọ nípa Ọlọ́run, ó tako nǹkan tí Ọlọ́run sọ fún wọn. Nítorí náà, nǹkan kìíní, ẹ má gbàgbé eléyìí, nǹkan kìíní tí a kọ́kọ́ rí tó jẹyọ nínú Bíbélì tó jẹ́ iṣẹ́ Sàtánì ni pé ó máa ń ṣe àtakò ọ̀rọ̀ Ọlọ́run. Ó máa ń ṣàtakò ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá wàásù, tá a bá sọ pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ lélẹ́yìí, yóò gbé nǹkan mìíràn dìde tó jẹ́ wípé yóò fi fẹ́ gbá àwọn ènìyàn lọ́kàn lọ láti lè sọ wípé nǹkan tí wọ́n ń sọ yẹn irọ́ ni. Tí wọ́n lè sọ wípé nǹkan tí wọ́n ń sọ yẹn àní kò sóòótọ́ ń bẹ. Nítorí pé ó sọ wípé rárá o, ó ní kò rí bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé ọjọ́ tẹ́ ẹ bá jẹ́ ẹ, ojú yín ó là, ẹ́ dàbí tiẹ̀. Ojú yín ó là, ẹ́ dàbí tiẹ̀. A ó sì rí i pé ojú wọn là lóòótọ́, àbójú wọn ò là. Nítorí náà nǹkan tí yóò sọ ó lè má jẹ́ irọ́ gan pátápátá, ṣùgbọ́n yóò fẹ́ farajọ òótọ́ débi wípé yóò wá ṣòro láti rí wípé a mọ̀ pé òun ni. Nítorí náà ẹ̀tàn Tí Sátánì ti tan àwọn tí Jésù Kristi ń bá sọ̀rọ̀ yẹn ní ìwé Jòhánù orí 8 tí a ti wá yẹn. Ẹ̀tàn yẹn ó ní wípé ó dí wọn lójú, kò jẹ́ kí wọ́n ó mọ ẹni tí Kristi jẹ́, nípa wípé ó sọ nǹkan mìíràn fún wọn tó tako nǹkan tí Ọlọ́run fẹ́, tó tako ìfẹ́ Ọlọ́run, tó tako èròǹgbà Ọlọ́run fún wọn. Ẹ jẹ́ á padà síbẹ̀, ìwé Jòhánù orí 8 yẹn. Jòhánù orí 8, ó ní pé tí èṣù bàbá yín ni ẹ̀yin ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ bàbá yín ni ẹ̀ ń fẹ́ ṣe, apànìyàn ní òun láti àìtèkọ́ṣe, kò sì dúró nínú òtítọ́ nítorí kò sí òtítọ́ nínú rẹ̀. Ó ní kò sí òtítọ́ nínú rẹ̀. Ìyẹn ni pé yóò tako nǹkan tó jẹ́ òtítọ́. A ó sì rí i pé nǹkan tó ń lò fún ọ̀pọ̀lọpọ̀ náà láyé òde òní nìyẹn. Kí ló ń lò fún wọn? Bíbélì sọ fún wa pé ó ní pé ẹni tí Ọlọ́run ayé yìí, ó ní tí Bíbélì sọ, ó ní pé tí ìhìnrere wa bá wá farasin, ó ní ó farasin fún àwọn tí ó nù, ìyẹn ni àwọn tó sọnù. Ó ní pé àwọn tó jẹ́ pé ẹni Ọlọ́run ayé yìí ó ti dí wọn ní ọkàn, ó ti dí wọn ní ojú, ó ti sọkàn wọn di afọ́jú, kí ìyìnrere Kristi tí ó lógo kó má bàa farahàn sí wọn. Nítorí náà nǹkan tí Sátánì máa ń ṣe òun ni wípé yóò sọkàn àwọn èèyàn di afọ́jú, yóò sọkàn wọn di òmùgọ̀, yóò lo gbogbo nǹkan tó wà láyé yìí láti fà wọ́n mọ́ra débi wípé wọn ò ní nífẹ̀ẹ́ sí ìyìnrere Kristi. Hallelujah. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé kí ló dé tó fi sọ fún wọn wípé èṣù ni bàbá wọn? Nítorí pé wọ́n ń gbọ́ràn sí Sátánì lẹ́nu. Wọ́n ń gbọ́ràn sí lẹ́nu. Ìyẹn ni pé nǹkan tó sọ fún wọn pé kí wọ́n ṣe, òun ni wọ́n ń ṣe. Hallelujah. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ mọ̀ wípé Sátánì ò káwọ́ gbéra. Sátánì ò káwọ́ gbéra. Oríṣiríṣi nǹkan ni Sátánì ń ṣe, pàápàá jùlọ tó jẹ́ pé kò ní farahàn pé òun lòún wà lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé àti a bá wò dáadáa, a ó rí bá a ṣe lè mọ̀ òun ní pé àwọn nǹkan yẹn ó tako ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé kí n tó parí ẹ̀kọ́ yìí wípé ǹjẹ́ mọ̀ wípé àwọn ohun àṣírí tá a sọ fún wa láti inú ìwé Genesis orí 3 yẹn nípa béèyàn ṣe lè mọ̀ wípé Sátánì ló wà lẹ́yìn nǹkan, béèyàn ṣe mọ wòlíì èké náà nìyẹn. Bẹ́ẹ̀ ni bá a ṣe mọ̀, ṣe kí Bíbélì sọ fún wa nínú ìwé Kọ́ríńtì, nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 1, ó ní pé ká má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ó ní pé ká máa dán ẹ̀mí wò. Bí èèyàn ṣe ń dán ẹ̀mí wò, ó ní wípé èèyàn ó tẹ́tí láti gbọ́ nǹkan tí ẹ̀mí yẹn ń sọ, yẹn ni pé nǹkan tí ẹ̀mí yẹn ń gbà wá níyànjú tàbí tí àsọtẹ́lẹ̀ yẹn ń sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nǹkan tí wọ́n sà ń sọ fún wa, a ó tẹ́tí sí i, a ó wàá fi wé ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé iṣẹ́ Sàtánì ni pé ó máa ń tako ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n téèyàn bá mọ òtítọ́, tá a bá mọ òtítọ́, a ní lè mọ èyí tí ó ń jẹ́ ayédèrú náà. Nítorí pé àmọ́ òtítọ́, ṣe mọ̀ pé mo ti ìjọ kan wà tí mo ń ṣe àlàyé yìí, tó jẹ́ pé nǹkan kan tí mo lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ láti ṣàlàyé yìí, ó ní wípé fún àpẹẹrẹ ní ìsìn tí wọ́n bá rán mi pé kí n lọ ra góòlù wá, gold, ẹ jẹ́ kó yé yín wípé ìràkúrà ni màá rà wá, pàǹdà ni màá rà wá, nítorí pé mi ò mọ̀ bí wọ́n ṣe ń mú original. Ẹ tẹ́ bá wá pè mí, tẹ́ bá jókòó pé ẹ jẹ́ n ṣàlàyé fún ẹ bí wàá ṣe mọ pàǹdà ni wípé tó bá ṣe báyìí bẹ́ẹ̀ ni ó ṣe rí, tó bá lù báyìí bẹ́ẹ̀ ni ó ṣe rí, tó bá sọ sílẹ̀ báyìí ni ó ṣe rí, tó bá sọ sókè báyìí ni ó ṣe rí. Tẹ́ ẹ̀ ń ṣàlàyé ẹ̀ fún mi, ẹ sì ní ní ìdánilójú náà pé mi ò ní ra pàǹdà wálé, nítorí wípé nǹkan tó yẹ kẹ́ ẹ kọ́ mi kò ń ṣe bí wọ́n ṣe ń mọ pàǹdà. Nǹkan tó yẹ kẹ́ ẹ kọ́ mi ni pé kẹ́ ẹ kọ́ mi nípa góòlù, kẹ́ ẹ pè mí jókòó, kẹ́ ẹ kọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà góòlù lélẹ̀, kẹ́ ẹ jẹ́ kí mi náà fi góòlù ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípa bẹ́ẹ̀, tó bá wá di ọjọ́ kan téèyàn kan bá gbé pàǹdà wá, sẹ́yìn kí máa mọ̀ kí pàǹdà ni. Ẹ nílò láti sọ fún mi pé bí pàǹdà ṣe máa ń rí lé, màá kàn ní pé ah, eléyìí ò jọ nǹkan tí mo ti máa ń rí, eléyìí ò jọ góòlù. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni òtítọ́ ṣe rí. Ṣé téèyàn bá ti mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé nígbà téèyàn bá rí nǹkan tí ì sòtítọ́, ah, á rán pé rárá eléyìí ń sòtọ́, rárá eléyìí ò bá Bíbélì mu. Nítorí wípé ó mọ, ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè lọ́wọ́ wa, àwọn ní pé ẹ báwo láti mọ wòlíì èké? Ìbéèrè tí ò ní dáhùn ni. Ìdí ẹ̀ ni wípé òtítọ́ tẹ́ ẹ bá mọ̀, òtítọ́ tẹ́ ẹ bá mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ni yóò jẹ́ kẹ́ ẹ lè mọ èyí tó jẹ́kè. Ṣùgbọ́n tẹ́ ẹ bá farabalẹ̀ láti mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò sí bá a ṣe kọ́ yín tó nípa wòlíì èké, Wòlíì èké yẹn náà, nígbà ẹ ti wà wájú wọn, ẹ ti máa sàmì àmì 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 àmì, ẹ̀ sì ní mọ̀, nítorí wípé àìfarabalẹ̀ láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.